Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Yorùbá bọ̀ wọ́n ní a ò pé kí Gàǹbàrí ó má sùn rárá, ṣe ni kó má kóòkì ilé bàbá wa. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí, léraléra lọ́ba Olúwòó tilẹ̀ Ìwó ti máa ń sọ̀rọ̀ ta ko ìṣe àti ìgbàgbọ́ àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, tí ìṣarasíhùwà àti ìsọ̀rọ̀sí ẹ̀ sì ń fi hàn bí ẹni pé kò tiẹ̀ fara mọ́ ẹ̀sìn àbáláyé ilẹ̀ Yorùbá rárá, tó fi jẹ́ pé ó máa ń wo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ilẹ̀ Yorùbá bíi ìṣọ̀wọ́ àwọn tí kò gbà pé Ọlọ́run wà, àti pé bíi pé wọn kò mọ̀ pé Ẹlẹ́dàá ni ẹni tó tóbi jùlọ tí ó sì lágbára jùlọ, àti pé Ọlọ́run ni ọ̀gá ògo jùlọ. Bẹ́ẹ̀ ò bá wá gbàgbé, ẹ ó rántí pé ṣáájú ni Àràbà ìlú Òṣogbo tó jẹ́ àgbà nínú ẹlẹ́sìn ìbílẹ̀ ńlẹ̀ Yorùbá, Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùúbọn ti ṣèkìlọ̀ gidi fún ọba Olúwòó, Ọba Abdulrasheed Akànbí, pé kó ṣọ́ra ẹ̀ bọ́rọ̀ bá dórí ọ̀rọ̀ ẹ̀sìn àbáláyé nítorí pé kò nímọ̀ nípa ẹ̀. Ó fi kún un pé ọba Olúwòó kò lóye tó yẹ kó ní gẹ́gẹ́ bí ọba aládé nílẹ̀ Yorùbá nípa àṣà àjogúnbá, tí wọ́n sì kì í nílọ̀ wípé kó yéé pe àṣà Yorùbá lórúkọ tí ò jẹ́, kó sì jáwọ́ nínú pípo àṣà, ìṣe àtẹ̀sìn Yorùbá mẹ́rẹ̀. Ifáyẹmí Ẹlẹ́bùúbọn wípé kí wọ́n tóó kó ẹ̀sìn àtọ̀húnrìnwá débí níran Yorùbá ti ní àṣà, ìṣe, ohun ìṣẹ̀ǹbáyé àti ẹ̀sìn tiẹ̀ tí Yorùbá kò sì fi pa ẹnikẹ́ni lára. Ó fi kún un pé bí kò bá wọ̀ fún Olúwòó kó lọ́ọ́ jọba tiẹ̀ sí Mẹ́kà. Àmọ́ ṣá o, bí ìṣe ẹ̀, Olúwòó tún ta sí àwọn ọba Yorùbá lẹ́ẹ̀kan sí i.
Ìbànújẹ́ gbáà ni kí àwọn ọba tó jẹ́ pé wọ́n ń bá Ọlọ́run jókòó, orúkọ Ọlọ́run ọba, torí àwa gangan kọ́ lọ́ba, Ọlọ́run lọ́ba. Ṣùgbọ́n ìbànújẹ́ ló jẹ́ tó jẹ́ pé ọba tó yẹ kó máa ṣojú, tó yẹ kó máa sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, tó jẹ́ pé òrìṣà ni wọ́n wá ń sọ àti gbóríṣà ga. Ẹ̀yin gangan lẹ̀ ń ṣojú Ọlọ́run ọba. Ṣùgbọ́n ìbànújẹ́ ni fún ọba tó bá ń gbé òòṣà ga ju Olódùmarè ọba lọ. Ọlá wo là ń rí lára àwọn lénìí? Pásítọ̀ ó ní ọlá lára ju ọba lọ. Àwọn àáfàá wọ́n ní ọlá lára ju ọba lọ. Ọlá wo ló dẹ̀ wà lára wọn ju ọlá Ọlọ́run ọba lọ? Ṣùgbọ́n wọ́n gangan tó wá ń jórúkọ Ọlọ́run ọba, tí a ń pè ọ lọ́ba, tá ń kí ọ bí wọ́n ṣe ń kí Ọlọ́run, tá ń kí ọ ní kábíyèsí, wá ní òòṣà lọ́mọ gbéga. Tó ọba ti ń gbé òòṣà ga, ilé ọba yóò máa jẹ́ ìríra fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Nígbà tó sì jẹ́ pé ẹni òòṣà lẹ fẹ́ máa gbéga, n tí ń jẹ́ ìṣẹ̀ṣe, n tí ń jẹ́ àbáláyé, n tí ń jẹ́ ìṣẹ̀ǹbáyé, òun gangan lọ́lọ́run ọba. Ilé ọba ló sì ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tá ẹ bá ń gbóríṣà ga jù Ọlọ́run lọ, kò tí ì bàjẹ́ fún yín nísìnyí o. Ipò ọba ó bàjẹ́ jù báyìí lọ. Tẹ́ ẹ bá sì kọ̀ntínú, tẹ́ ẹ bá túbọ̀ máa sọ pé òòṣà lẹ́ẹ̀ máa gbéga jù Ọlọ́run lọ, ilé ọba nílé Ọlọ́run ọba. Ọlọ́run nìkan Olódùmarè òun làwọn ọba gbọ́dọ̀ gbéga. Yóò dáa fún yín o. Àwọn aráàlú ni wọ́n wá gbé wọn náà ga. Èmi sọ tèmi o, a sì tún máa sọ láti ìlú Ìwó, látọ̀dọ̀ ọba Abdulrasheed Adéwálé Àkànbí, tèlú àkọ́kọ́, aláṣẹ lórí gbogbo òrìṣà pátá, aláṣẹ lórí gbogbo òrìṣà, àrólé Olódùmarè àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. Ó bá wù yín, Ẹ tẹ̀lé. Bó bá wù yín kẹ́yìn náà sọ pé ìsàrólé Olódùmarè. Bó bá wù yín kẹ́ ẹ máa jẹ́ gbákejì.
Ṣé ká wáá wí pé Oòní tilẹ̀ Ifẹ̀ lolúwòó ń pàṣàmọ̀ mọ́ tí wọ́n kì ní Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà aláṣẹ ìkejì òrìṣà, àbí ká wí pé bóyá bí àwọn ọba aládé nílẹ̀ Yorùbá ṣe máa ń ṣe àjọ̀dún ṣayẹyẹ ọdún ìbílẹ̀ ìlú wọn lohun tó ń ká Ọba Rasheed lára ni? Ohun tólúwòó ń wò tó fi ń wò ó tó fi ń pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí, ó fẹ́ẹ́ dà bíi pé òun nìkan ló yé. Àbí ṣé ká sọ pé àwọn lọ́balọ́ba tó ń ṣọdún ìbílẹ̀ ilé wọn bíi ọdún Ọlọ́jọ́, Ọ̀ṣun tìlú Òṣogbo, ṣé ká sọ pé wọn ò mọ̀, wọn ò sì gbà pé Ẹlẹ́dàá ó ju gbogbo ènìyàn àti gbogbo òrìṣà lọ ni?
Dọ́là tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu. Tó ń ta jíjẹ mímu. Aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o. Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Ọmọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà ẹ jẹ́ ronú
Ẹ jẹ́ ronú o kó.
Dọ́là tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu. Tó ń ta jíjẹ mímu. Aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.
Ó kárí láyé ọmọdé yìí, Dollar Touch International tó kárí ayé. Kí lẹ̀ ń fẹ́ lọ́dọ̀ wa tẹ́ ò rí? Tilẹ̀ yìí ni tàbí tókè òkun? Ẹ jẹ́ ká mọ̀ láti bí oúnjẹ tá à ń jẹ. Àwọn oúnjẹ jíjẹ tilẹ̀ òkèèrè tó ń tìlú United States of America wá. Irú rice wo lẹ fẹ́ tẹ́ ò rí? Basmati rice, delta rice, Caroline rice, brown rice àti par excellent rice. Ẹ̀wà tí wọ́n ti bó náà wà tẹlifíṣàkàrà àti mọ́ínmọ́ín. Àwọn oúnjẹ tilẹ̀ wa ń kọ́: èlùbọ́ ṣakí tí kì í bàjẹ́, èlùbọ́ gẹ̀dẹ̀ tó gbó, gàrí tó ṣe tẹ̀lẹ́bà tó tún ṣe mu, òróró ìlú òyìnbó àti pupa ilẹ̀ wa, pọ̀nmọ́ Ìjẹ̀bú tó ṣara lóore, àwọn ohun mímu ẹlẹ́rìndòdò lóríṣiríṣi, soda drinks tá à ń pè ní minerals àti ensure drinks tó dáa fáwọn àgbàlagbà, imported fruit juice lóríṣiríṣi, cranberry juice tó ń fọ kíndìnrín, fọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ara, oògùn One a Day tó ní èròjà vitamin nínú fún àgbàlagbà àti tọmọ kékeré, lọ́kùnrin àti lóbìnrin, ìpápánu ìpápátẹ̀ lọ́lọ́kan òjọ̀kan fáwọn ọmọdé àtàgbàlagbà, candy, chocolate, coconut chinchin, banana chinchin pẹ̀lú wheat chinchin fáwọn tí kò nífẹ̀ẹ́ sí flour. Àtúnlẹ̀ supply yín níbi ayẹyẹ ìnáwó yòówù kẹ́ ẹ fẹ́ ṣe. Ní Dollar Touch, à ń ta àwọn aṣọ wíwọ̀ ìgbàlódé fọkùnrin àtobìnrin, aṣọ wíwọ̀ fáwọn ọmọdé látọmọ.
Ọmọ ọdún 1 sọmọ ọdún 12, a year to 12 years old, trousers, polo shirt, skirt and blouse, gown, underwear lóríṣiríṣi fún takọtabo, singlet, boxers, brassiere àtàwọ̀tẹ́lẹ̀ àwọn obìnrin lọ́lọ́kan ọ̀jọ̀kan, àwọn bàtà àràmàǹdà, quality fancy shoes tí ò lẹ́lẹ́gbẹ́. Dollar Touch lẹ́yìn tí rí gbogbo ẹ̀ o. Àwọn ohun èlò ilé lọ́lọ́kan ọ̀jọ̀kan, ohun èlò ilé ìdáná, ohun èlò ilé ìwẹ̀ lóríṣiríṣi, imported ní gbogbo wọn láti ìlú USA. Ìpara olóòórùn dídùn lóríṣiríṣi, Averon perfume, body spray, cosmetics, tissues, paper towel, body cream, àwọn wigs lóríṣiríṣi àtàwọn ohun àmúṣaralóge mìíràn. Ní títà láàfíà ara wa, Dollar Touch ń gbìyànjú o. Wọ́n ta diagnosing machine tá a fi ń ṣàyẹ̀wò ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gàgàrà àtàwọn àìsàn mìíràn tó ń bàgọ́ ara fínra. Body massage machine wà tá a fi ń tora, walker bike fáwọn arúgbó, kẹ̀kẹ́ àwọn ọmọdé ògbẹ́yìn, monitoring machine tí ó mọ ta yín lólobó pa àwọn ọmọ yín ti jí, ìlédìí àwọn arúgbó àti tọmọ kékèké, diapers ó pọ̀ nílẹ̀ bàbẹ̀dọ̀. Ní ti ẹ̀bùn lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ̀bùn ọjọ́ ìbí, ẹ̀bùn ìgbéyàwó, ẹrù ìdáná àtẹ̀bùn yòówù kẹ́ lè nílò, ẹ kàn sí wa ní Dollar Touch. A tún lè bá yín mú aṣọ ẹbí àǹkó fún ìnáwó tàbí ayẹyẹ yòówù kẹ́ fẹ́ ṣe, yálà ní Nàìjíríà tàbí lókè òkun. Home delivery service wà tá ò bá yín kó gbogbo tẹ́ bá rà nílé ìtajà wa débikíbi tẹ́ bá ń gbé lọ. Kò síbi tẹ́ ń gbé lọ tá ò ní bá yín gbé dé. Kò sì sí ohun tẹ́ béèrè tẹ́ ò lè ríra. Kò sí bẹ́ẹ̀ ti fẹ́ sanwó ọjà tí kò tẹ́ wa lọ́rùn, yálà ní dọ́là, ní pounds tàbí náírà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ní website wa lẹ ti lè rí gbogbo ohun tí ẹ bá fẹ́ rà rà o.
www.dollartouch.com. Pick up address níbi tẹ́ ó ti wá gba àwọn ẹrù yín ní number 1 Alade Street, Oṣòdì, Lagos. Fún ìbéèrè tàbí àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08137366848 àti 09013958880. United States number 646-737-6538. Email dollartouchng@gmail.com. Dollar Touch International, shopping the easy way.
Dollar Touch ní pé kí á wá jẹ́. Dollar Touch ni o.
Ẹ̀yin èèyàn mi tí wọ́n wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo